Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tó bá ń wo kinní yẹn, so kò sí nǹkan kan tó fi nail bàbá.
Alright. Oya di.
Ẹ káàsán gbogbo ilé lára tí ẹ káàsán. Ṣe rí ọ̀rọ̀, ṣe rí nǹkan tí Wùmí wá ṣe lánàá yẹn, to me o.
Farabalẹ̀ gbọ́ program ti ẹ̀rẹ̀ interview tó ṣe yẹn, kò sẹ́ni wíẹ̀ tó ti nail bàbá. And my advice fún bàbá gan ni pé kí bàbá gan náà má bẹ̀rẹ̀ jáde tó bí wọ́n fẹ́ reply ẹ̀, because tẹ bá notice last time tí Mr. Muyiwa jáde, o tó bring interview ọmọ tá a sọ yìí rèé o. Now Mr. Muyiwa mention pé tó bá máa ṣe DNA, wọn ò ní ṣe ní Nàìjíríà, wọ́n fẹ́ lọ ṣe ní abroad, pé torí nǹkan tó fẹ́ lò lára Mohbad àti títí tọmọ. Now tẹ bá wò ó, ohun táwọn dẹ̀ ń fẹ́ ni pé kán ṣe DNA ní Nàìjíríà, kán lè manipulate. So ìgbà tó dẹ̀ ti di pé ó ti rí bẹ́ẹ̀ yẹn, ó fẹ́ wá kó wá lé kó máa sọ̀rọ̀ against bàbá, káwọn èèyàn lè máa sọ pé àwa àti bàbá ti bàbá gan pọ̀ sí bàbá gan pọ̀, but kò dẹ̀ mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ, ó ń ṣùtà rẹ̀ ni, because gbogbo ọ̀rọ̀ tó sọ sí, kò síbi kankan tó ti sọ pé nǹkan báyìí, nǹkan báyìí, the part tí ò kọ́ níbẹ̀ rí. Gbogbo tó sọ oní bàbá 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 bàbá. How come o dárúkọ Naira Marley, o ti dárúkọ Àdúrà, o ti dárúkọ àwọn Sam Larry, o ti kí ló wá pa Mohbad? Ó wá ìgbà tó máa fẹ́ parí gbogbo ẹ̀, ó wá ní nurse ló wà ńbẹ̀ àtìyàwó tó wá gbọ́n ọkọ ẹ̀ pamọ́lé. Ṣé nọ́ọ̀sì yẹn lọ kó lọ? Náà wọ́n ti wá sọ̀rọ̀ nọ́ọ̀sì náà ní hospital, ó dẹ̀ mélòó tí wọ́n lọ wọ́ nọ́ọ̀sì yẹn wá pé kọ́ kí nọ́ọ̀sì yẹn wá kó wá sọ̀rọ̀ ní court? Kò sí yẹn bẹ̀. So kí bàbá má worry ààrẹ, kí bàbá má ti sọ̀rọ̀ rárá. Àbí mọ̀mí gbìyànjú ṣe sọ, ẹni tó bá gbọ́ á ti mọ̀ wípé ọmọ yìí kò sọ̀rọ̀ bẹ́ẹ̀, kò lé bàbá rárá, ó kàn sọ̀rọ̀, ó fi kó bá rẹ̀. Tẹ bá ń bá sára tẹ bá lè gbọ́ ẹ̀ pé òun ló ṣìkà rẹ̀.
Ẹ jẹ́ àmà gbọ́ lọ.
So I was not given the chance to say my own side of the story. So as much as I feel like, oh, some things need to be addressed. I still had the mindset that I don't know how people would react if I should talk because without For me, they crucify
Ẹ jọ̀ọ́, brother. Ẹ jọ̀ọ́, ẹni tó sọ̀rọ̀, daddy wa tó sọ̀rọ̀ tán yìí, bóyá ẹ gbọ́ interview yẹn dáadáa.
Láti Láfikún nǹkan tí kọ́là tó drop yẹn sọ láfikún, kí bàbá má fi èsì sí nǹkan tó sọ nítòótọ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká tún wò ó báyìí.
Wùmí.
Ọmọ yìí, time tó fi bọ́ta yìí, ó rí pé àwa tá à ń ṣe real justice for Mohbad a ti pín sí yẹlẹyẹlẹ. Àwọn kan lẹ́lì bàbá, àwọn kan ń ṣe báyìí. This is the time táwọn ẹgbẹ́ wa sọ fún pé time tó lè bọ́ síta kó sọ̀rọ̀ against nǹkan tó wà nílẹ̀ nìyí, so that àwọn èèyàn á lè focus sí bàbá, wọ́n á lè máa blame bàbá náà knowing pé ó ń shoot ara ẹ̀ ni. Ẹ jẹ́ ká tún wò ó bẹ́ẹ̀. Why this time ni ọmọ ṣe bọ́ta ló ṣe interview? Ó tún rí pé gbogbo ẹ ti bọ́ sí yánpọnyánrin, àwọn kan nail bàbá, àwọn kan ṣe everything, and this is the time for her to come out and
No, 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 not only that, not only that.
Not that.
Yomi ń fún wọn ní pressure gan.
Ẹ plus bọ́dá Yomi náà yẹ.
Yomi ń fún pressure.
Ṣe rí public sympathy ni Wùmí wá ń seek, public sympathy, torí wọ́n ti issue warrant of arrest. Yomi ti ń fún wọn ní wàhálà. Public sympathy lélẹ̀ tó wá ṣe yìí, so that àwọn èèyàn á lè máa sọ pé, "Ah, ah, ọmọ yìí dẹ̀ try o láti joy tí ò dẹ̀ sọ̀rọ̀ kínní ti wá kò dẹ̀ mọ nǹkan kan o."
Ọmọ yóò dẹ̀ mọ nǹkan kan o. Ọmọ yóò mọ nǹkan kan o.
Public sympathy ni àwọn people yìí, wọ́n play on people's intelligence ni, thinking that àwọn smart. They are not smart.
And again, nínú kinní yẹn lánàá, tẹ bá gbọ́ dé stage kan, ó ti ń seek fún asylum lẹ́ní ìlú tóró ti ń sọ wípé ó yẹ kí àwọn organisation kan wà tó máa ń dá sọ̀rọ̀ baby.
All right.
Me. They've said a lot of things about me. So you know that
Then ẹ jọ̀ọ́, another thing tí mo tún fẹ́ ká notice.
Ẹ hold on, ẹ jọ̀ọ́, ẹ hold on.
like my low self-esteem to be very, very low because I no longer have the audacity to at least speak on things that really matter.
Kí fídíò ìgún, ẹ jọ̀ọ́.
Ayé ẹ máa bàjẹ́.
Yeah. So I think that is one thing that's been causing the whole issue.
Ayé ẹ máa ta dànù. You don't have the effrontery to speak. Olórí burúkú ọmọ.
The fact that Liam is in the picture.
Right.
Yeah.
But this is his grandchild.
It sounds strange to me also. It will sound weird to say it, but I'm left with no choice. I just have to say it as it is. Because it has really gotten to a point that it's either I speak up or I die in silence.
Ẹ jẹ́ bá pa tap, ẹ bá pa tap, ẹ jọ̀ọ́.
Yeah, so I feel like me speaking up is the right thing for me at this point.
Ẹ bá share show yìí.
The biggest thing that I think, based on what I've read, your father-in-law has, I think there are two things that I have heard.
Nobody help us to share this show.
I don't know if they are from him. One is that he has questioned whether yourself and your husband were married. Yeah. And two, he has questioned whether your husband is a father Liam.
Of my child.
Yes.
Yeah.
On the first one, I know that as far back as 2003, if I remember correctly, a popular actress had gone online and confirmed that you guys were married.
Yeah.
What is the exact status of that marriage thing? Because I think that's the first thing that your father-in-law has questioned.
I spoke about, yeah, it was a traditional marriage, like, yeah.
Which is recognized under the law.
Of course it is.
Right. So it wasn't an introduction you
Ṣé ẹ gbọ́?
Olórí burúkú ni bọ̀bọ̀ Chude yìí. Ayé bọ̀bọ̀ Chude yìí ti bàjẹ́.
Ó ń sọ pé marriage táwọn ṣe, ó wà recognize.
Ṣèbí Chude ló béèrè, ló mọ̀ọ́mọ̀ béèrè marriage lọ́wọ́ ẹ̀. Ó wà recognize. Ó tó yẹ pé introduction lẹ lọ ṣe. Pàjáwìrì introduction. Gbà tó ti gbóyún olóyún dé.
Ṣé marriage ṣé bọ́yẹ máa ń ṣe marriage nìyẹn?
Lórí burúkú.
Nítorí ẹ̀ ló ṣe ń lo my husband, my husband, my husband, my husband.
Husband wo? Husband of our youth.
No, it wasn't. The funniest thing is that he was even the one that made that possible. I mean, my father-in-law.
How so?
That is the funniest thing, because left to me and my husband, we just wanted to live our life because we were young couples. Like, I was 23 when I got pregnant. And so he was the one coming to us because that man is actually my friend. Like, we were literally close.
That man.
Yes, I've seen some text messages Facebook.
We were very close. Like, he's like a father to me. That is one thing that the me
So now, nígbà tó wá pa ọmọ ẹ̀, á wá fọwọ́ ra ẹ lórí, á fọwọ́ ra ẹ lórí yí pé ó pa ọmọ ẹ̀, ó ní he is a father to you, lẹ́ni bàbá tó gbé ṣépè ẹ̀ ló.
Olóyèmí ṣe rí.
Ṣé kò tiẹ̀ ṣe máa ń bá bàbá tiẹ̀ sọ̀rọ̀? Máa ń bá bàbá sọ̀rọ̀.
Àwọn ṣe traditional wedding wọn tó dẹ̀ sọ pé it is recognized under the law, òótọ́ ọ̀rọ̀ ni. Now, tó bá wá mọ̀ pé traditional wedding ló ṣe pẹ̀lẹ́ ni tí kì í ṣe court wedding, tí traditional wedding yẹn dẹ̀ wà recognized under the law, òun náà fi gbé yín lọ sí coroner inquest nígbà ẹ mo ní ẹ lọ́rọ̀ DNA pé ẹ̀yin náà ní í ṣe, tí wọ́n sọ pé ẹ̀ ń láti ṣe pé bàbá ló ní àṣẹ. So tí bàbá bá wà ní àṣẹ under traditional tó ṣe, ó mì pé tí Mohbad bá kú, everything that Mohbad has has to be submitted to the baba first, or the lawyer come with it. Tí Mohbad bá ní, what is it called, tó bá ṣe will, all has to be brought to baba. Wọn á wá ka will yẹn. Tí ò bá wá ní, everything will be submitted to the baba first, and baba will now say this go to A, this go to B, this go to D. So if she believes the traditional wedding has a right under the law, then that traditional wedding under the law gave the head of the family the authority over all of them.
All right.
So what's she talking about?
All right.
Media did not get to Like he was my friend in that marriage.
Thank you, Expander.
So he was even the one that came to me to tell me that, "Ah, I'm like, now that I'm pregnant, that we need to get things done. That if I was to be his daughter, he would never allow me to train my child in my husband's house because he was not married, because he is not married to me.
Expander, ẹ lè pè padà. Mi mọ̀ pé fẹ́ sọ̀rọ̀.
That I should go to my parents' house. I should get a list and send it to him.
So your father-in-law is the one that even encouraged you guys to get married.
That is the funniest thing. Left to me, we're not going. I was not. I won't get
Hello.
Hello. Yeah, ṣẹ́rí, another thing tí mo kàn fẹ́ sọ náà ni pé lórí response bàbá, mo ti gbọ́ different diversion opinion káàkiri. Àwọn kan náà ti complain pé even tí bàbá bá lọ gbogbo orí tẹlifíṣàn tí bàbá lọ, kí bàbá fi ọ̀rọ̀ ya Mohbad lẹ̀, ọ̀rọ̀ ya Mohbad kọ́ ni wọ́n need kí bàbá wa sọ, but bàbá talks more about the family than Mohbad himself. Okay, and this lies on àwọn tí wọ́n manage bàbá. That is one. Secondly, àwọn kan wọ́n ní opinion pé, you know what, ẹ wo bí lady yìí ṣe lọ bá ẹni yìí tí wọ́n ṣe interview, each person tó bá ń dárúkọ, each time tó bá ń dárúkọ, wọ́n ń gbé slide jáde, wọ́n ń gbé slide sí. Okay, and baba has a lot of evidence than what she's doing. Ah, nígbà tí mo bá sọ̀rọ̀ DNA, ìgbà yẹn ló pè mí lórí burúkú. Let them play that voice message. And baba knows more about Mohbad. Baba can link Mohbad history to the songs that Mohbad have already sang. Ah, ara nǹkan tí wọ́n àwọn èèyàn pè mí ṣàkíyèsí ẹni pé nígbà tí kán tó bímọ tí Mohbad tí wọ́n pé òun kọ́ lòun lọ́mọ yìí.
Expander, ẹ bá wa ṣe snap, ẹ bá wa ṣe snappy snappy.
Ìgbà yẹn ni Mohbad kọrin kan tó ní Maria be like Marita. All of those evidence, Baba has it.
All right.
They can combine all of this. Àwọn kan ní bàbá lè lọ bá same interviewer yẹn, ọ̀kan lo upper ẹni tó tún ní voice tó máa ṣe àwọn nǹkan yìí. Just like that, let him talk about Mohbad only and link it to what happened. Kí wọn náà dẹ̀ ṣe àwọn slide bó ṣe ṣe slide yìí, that could be enough.
All right.
Married because I knew my husband loved me and he knows I love him too. So we just want to live our life. So he was even the one that initiated that marriage.
Right. And he was present, of course, during the
He was the happiest. He called me early morning on my introduction, on my marriage, on my engagement day, I think around 6 a.m.
Ah, ah.
He called me to pray for me. Like it was the happiest that day.
On your marriage.
Introduction ló ṣe.
On your introduction.
Introduction, nǹkan tó fẹ́ sọ yẹn gangan ló ṣe, introduction ló ṣe.
Ah.
He was the happiest.
And now he's saying that that marriage did not happen.
Yeah, because my husband is not here to defend me. It's so sad, Mr. Chud. It's really sad. But that's the core
Ṣe bọ́rọ̀ kú tó pa Mohbad ló yẹ kán bí léèrè? Èwo lọ̀rọ̀ family issue tó jẹ́ pé interview family issue ló lọ sọ?
Mr. Uncle Lati, àní question pọ̀ tó yẹ kí bọ̀bọ̀ ìbéèrè tí bọ̀bọ̀ yìí ò béèrè, so ó yẹ ká mọ̀ pé ṣe ni wọ́n stage kínní yìí. Anybody tó bá ń sin ordinary ajá, tájá bá kú lọ́wọ́ ẹ̀, ó ní bó ṣe máa feel, ó ní bó ṣe máa ṣe. Ẹni tó bá ní nǹkan ọ̀sìn tó ti tó fún ní ìfẹ́ gidi ọmọ yóò Ever kò experience true love rí, so òun gan ò ní láti fúnyàn, kò mọ bó ṣe bọ́ fẹ́ fúnyàn débi pé ó máa mọ bó ṣe máa wá irúkú tó pẹni tó nífẹ̀ẹ́.
Ẹ jẹ́ bá pa tap, ẹ bá pa tap, ẹ bá pa tap.
Bọ̀bọ́ yìí láǹfààní láti béèrè oríṣiríṣi nǹkan, oríṣiríṣi nǹkan ti wà ńlẹ̀ báyìí yàtọ̀ sígbà tí à ń wò pé kí ló ṣe, kí ló ṣẹlẹ̀. Nísìnyí, a lot of things ti ṣẹlẹ̀ àti tó ń fún rẹ̀ fẹnu sọ. A lot of things láti rí, bó ṣe ju nǹkan sínú pósí àbí ńgbà tí wọ́n sin bọ̀bọ́ yẹn, bó ṣe rude sáwọn in-laws ẹ, bó ṣe bí ọ̀rọ̀ iCloud ṣe jẹ́, bí ọ̀rọ̀ CCTV ṣe jẹ́, bí nọ́ọ̀sì ṣe sọ, àwọn tó declare ọkọ ẹ̀ wanted dead nínú mọ́tò, tẹ́ ń ṣe fíìmù, tẹ́ ń ṣe skits. What happened to all of them? Àárí àkàndéédé gbọ́ wọn mọ́. You are now saying bàbá, bàbá. Ṣé bàbá ò láǹfààní gan láti jèrè ọmọ yẹn gan ni? Ó yá, ká tiẹ̀ sọ, because there was a place where she said bàbá ló jẹ́ kó ń fẹ́ bọ̀bọ̀ yẹn, bàbá ló instigate wedding yẹn. Ok, ẹni tó wá fún ẹ lóúnjẹ ń sìn, tó pè ẹ́ kó wá jẹun, ṣé ò ti wá fẹ́ mú lọ́wọ́ dání sìn? Ṣé irú ìwà tó wà lọ́wọ́ Wùmí yìí ni èèyàn máa wò pé ok, ah, ìyàwó ọmọ mi dáa, jẹ́ kí n fi ogún lẹ̀ fún? Tó bá jẹ́ mi náà ni, màá tiẹ̀ stand against it ni, because òwúwà tó wúyàn lórí. Every opportunity ló fi ń disgrace bàbá tó pè ń bàbá ọkọ ẹ̀. So how is it possible for him to let go of everything? Ọba Chudi yìí, ó ṣe nǹkan tó kù díẹ̀ káàtó.
Fuck off.
Reality I now have to face. It's really sad, honestly.
Bùrọ̀dá Bùrọ̀dá
Then the one that the one
Bùrọ̀dá tẹ káàsán sà.
Ẹ káàsán.
Hello, ẹ̀hẹ̀n. Ẹ kúṣẹ́. Ṣé rí ọmọ yẹn àti Chudi, orí wọn ti ó ti gbálẹ̀. Ó dàbí pé kí n mú nínú screen yẹn, kí n mú rẹ̀, kí n là á má ro ògiri. Wèrè la méjèèjì jọjọ. Ìwọ sọ wípé bàbá wà nígbà tí bàbá dé lálẹ́ tó kọ ẹ kú, wípé wọ́n sọ pé kí nọ́ọ̀sì tó gún ọmọ ní injection pa, wípé kó máa lọ. Ṣé bàbá gọ̀dẹ́rù stage bẹ́ẹ̀ yẹn?
Ẹ jẹ́ ká débẹ̀.
Nísìnyí, ó yẹ kán lọ call out Blessing tó pe bàbá gangan ní time tó pè àti Mohbad tó pè wọ́n, time tó ń pè débẹ̀, kán wá sọ bóyá rọ ni àbí rọ́kọ́, nítorí pé ó sọ ń sìn bí ìgbà tẹ́ pé bàbá yẹn, ojú bàbá yẹn lọmọ yẹn ṣe kú. Gẹ́yì ó máa ṣòfò ní o, ó máa ṣò òfò ayérayé ló máa ṣe. Òun náà dẹ̀ ní jèrè ọmọ ẹ̀. Tí kò bá ti sòótọ́, kò ní jèrè ọmọ ẹ̀, kò ní jèrè ara ẹ̀.
All right.
That
Frustration ló máa padà pa á. Kí ló dé?
Ẹ mute, ẹ mute náà, ẹjọ́ ajá please wájú. Fídíò yẹn gùn gan.
I'm very sorry. I'm very sorry.
Ẹkún èké o, wọ́n ti ń sunkún èké o.
Yeah, I'm fine Thank you.
Okay. Then he questioned the paternity of the child.
Yeah.
How did you hear that your father-in-law was questioning the paternity of your child?
I got to know online.
So he came online and did a video.
Ẹ̀wẹ̀ tó ń sunkún sísìn o.
He never called me.
Ẹ̀wẹ̀ tó ń
He never called any of the family members to ask to ask for the DNA of Liam.
Ẹ̀wẹ̀ tó ń sunkún.
So he just came online and said, "You are not, nobody's not the father of the child."
I swear to God.
Did you call him after that?
Of course I did.
And then what did he say?
He didn't say anything. He was just saying, "Why do you have to take Liam away from him?" Like, I was expecting him to talk about the pattern. Like, ask me for the DNA. I'm your daughter-in-law. He never did. Even when I called him.
What he was telling me is that was, why do I have to take Liam away from him?
So it's like he's punishing you for taking.
Yeah.
Is there nobody in the
Níbo ni òun àti bàbá ti ní gbogbo rapport yìí ná? Hey.
family that can call him Yes.
To order? I don't. He's the head of the family. I think he should be in his late 50s. So he's the head. So I don't think there should be anybody somewhere that would, because he knows what to do. He knows the right thing. But he's just using the DNA as a tool to punish me, to punish my son and I. Yeah.
When's the first time he asked for a DNA test in public?
So when the DNA narrative came out, at first I didn't take it serious because I was like, who is this guy asking me for the DNA of my child? Like, who is in the grand scheme of things? Like, this guy is nobody to us. So why is he asking for the paternity I don't want to mention his name.
Who is the person that asked? Right. Was this a blogger?
Like social media.
One of the social media content creators.
Yeah. Okay.
Right.
Then I was like, why is he asking for the DNA of my child?
Yeah.
So at first I didn't take him serious. Not until my father-in-law started talking about it. And I had to put a call through to him. I called him, I asked him again, like, Daddy, what really happened? Like, why are you doing this to Liam? And he kept on saying, why do you have to take him to my mother-in-law's place? Does it bear my mother-in-law's surname? Like, what effrontery do I have to take him to my mother-in-law's place and not his own house in Ikorodu? Is he not the owner of his grandchild? You know? And I still try to tell him, Daddy.
Ẹ̀dẹ̀ ní bọ̀bọ̀ yìí ò, ẹ̀dẹ̀ ní gẹ́ yìí ò ní èlé bàbá. Gbogbo eléyìí, níbo náà ti ní gbogbo conversation yìí? Níbo ni wọ́n ti ní gbogbo conversation eléyìí tẹ́ ní kò ní èlé bàbá? Ṣé ó wà ní history pé ó pe bàbá wọn jọ ní irú conversation báyìí rí?
I'm scared because you've been going out there to say different things about me. Well, I'm scared. Like, you cannot keep doing this and expect me to bring Liam to you. Then he was like, okay, it's a problem. And he hung up. So I was expecting him to talk about the DNA, but he never did. So I think, no, the next day he went on live on TikTok, on Instagram live to talk about the DNA. Like, he was trying to talk about it like almost every day. So I think 3 days after I called him again. Like, I wanted to ask him, like, what does he really want? Like, I really want him to stop going out there to defame my baby, but he didn't pick up my calls. I called him repeatedly for like a week, but he did not pick up. So I stopped calling. So I think around November, yeah, it was around November, he sent a message to my lawyer.
Okay.
Yeah, he sent a message to my lawyer that I should bring Liam to him, that he wants to perform a DNA test on him. So my lawyer sent it to me, and I told my lawyer that I am scared. Like, I'm scared to take my baby to him because he has gone out there to say so many defamatory things about me. He has said it publicly that he hates me so much. Like he even went as far as trying to cajole my brother-in-law to lie, like to implicate me one way or the other.
Ẹni tí ò bá níwèé no ìwé iṣẹ́ náà ló lọ fi register, ìwé iṣẹ́ ló lọ fi lọ school.
Yeah, because you said it online that I used to put substance in my husband's food.
Who said this?
My father-in-law. Then I would
Ṣé ń gbọ́? Mo rò pé ẹ̀ ń gbọ́.
go and F around after. Because he never knew it was my brother-in-law that prepared my husband last So when he got
Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ kan sórí ọ̀rọ̀ Ibi tí mo ti ń sọ pé ìyá Mohbad, ibi tí wọ́n ti ń get it wrong lélẹ̀, ibi tí wọ́n ti máa padà gbẹnu sí mic nìyí. Ṣé mọ̀ pé ọmọ yẹn fi style nail àdúrà níbẹ̀ yẹn?
Ẹ nà.
Kí lẹ sọ sà?
Mo ní ẹ nà.
Ṣé mọ̀ pé ó fi style nail ẹ̀? Ẹ mọ̀ pé ó ti sọ pé ó ń fi substance inú oúnjẹ ọmọ tó kù yẹn. So wá fẹ́ lọ́gbọ́n nail àdúrà ń bẹ̀, kó má yẹ pé nǹkan tí ìyá àdúrà tó ń sọ fún wọn nìyẹn pé ṣèbí tó bá ní oúnjẹ tó ọmọ yẹn jẹ lọ́jọ́ yẹn, ṣèbá àdúrà ló sè. Kó má yẹ pé nǹkan tó fi ń kájọ wọn nìyẹn tí wọ́n ṣe fẹ́ sọ̀rọ̀. Because if care is not taken, tí àdúrà tàbí ìyá ẹ̀ tí wọn bá tètè jáde kọ́ ètè sọ̀kọ́ tọmọ, that girl is trying to nail them. If they want to know, they should know, because at the end of the day, ó lè jáde kó ní ẹ poison ló pa. Kí ló tó fi jẹ́ pé ó screenshot ibi tí bàbá ti ń bá ìyá àdúrà sọ̀rọ̀? Kí ló tó yẹ sọ pé òun screenshot ẹ̀? Kí ló tó yẹ screenshot ẹ̀? So definitely ó sọ pé òun mú point jáde ń bẹ̀ yẹn. She is trying to nail them.
Mummy Mariam, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn ni pé ọ̀rọ̀ yẹn òun ló rọrùn jù.
Àdúrà ló ṣe oúnjẹ. Àdúrà náà dẹ̀ sọ pé Wùnmí ló serve oúnjẹ fọ́kọ ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ni àdúrà sọ? Àdúrà ló ṣe oúnjẹ bọ̀ Wùnmí ló serve ẹ̀. So tó ń bá sọ pé poison wà ń bẹ̀, ẹni tó serve ẹ̀ sì lè fi poison sí. Meanwhile, àdúrà jẹ oúnjẹ yẹn, àdúrà jẹ́ nú ẹ̀, nǹkan kan ò ṣe. So èyí tí Mohbad jẹ, Mohbad bì ó mì pé èyí tí Mohbad jẹ tó bì yẹn ní nǹkan máa wà nú ẹ̀. Ó mì pé ẹni tó serve oúnjẹ yẹn ló máa fi nǹkan sí. But Mama Mohbad will help the situation as you said it.
Ibi tó ti wá jẹ́ kí ìyá Mohbad yẹn, wọ́n ibi tó ti wá jẹ́ kí ìyá Mohbad yẹn kó ètè jára ẹ̀ nìyẹn, kó tètè jáde. Ẹ mọ̀ pé wọ́n sọ pé in case of what of if the autopsy come out and it appears that Mohbad ate poison.
All right.
Ṣé kò tí mo sọ ti yé yín? So that is why this woman has to come out and talk. Gbogbo òṣì tó ń ṣe yẹn pé tó ń sọ̀rọ̀ yẹn, this is the right time.
Ó ti tó jọ.
Tell her that, oh, he just got to know that it was Adura that prepared my husband last meal. That Adura and Mama should come over to his house in Ikorodu so they will know how to package the whole thing and put it on my head.
Ṣé ń gbọ́?
I was so fortunate to be with Mama that day because I had to put it on record. And